Yorùbá dìrọ̀rùn, Yorùbá dìrọ̀rùn, èdè Yorùbá dìrọ̀rùn, ó dìrọ̀rùn. Ẹ wá kájọ káṣá Yorùbá, Yorùbá dìrọ̀rùn. Ẹ wá kájọ kéde Yorùbá, Yorùbá dìrọ̀rùn. Ẹ kú dédé wòyí o ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, Aya Àrèbílọ́lá ló tún dé sórí ìkànnì Yorùbá Dìrọ̀rùn. Lónìí, a fẹ́ ṣe àgbéyẹ̀wò lára àwọn èdè Yorùbá, ní pàtàkì jùlọ, ní pàtó ọ̀rọ̀ akọnilẹ́nu. A fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ akọnilẹ́nu. Ọ̀rọ̀ akọnilẹ́nu tí àwọn olóyìnbo mọ̀ sí tongue twisters. Tongue twisters. Tí a bá ń sọ, ó máa ń kọ́ wa lẹ́nu gẹ́gẹ́ bí orúkọ ẹ̀ ṣe jẹ́. Ọ̀rọ̀ akọnilẹ́nu. Àpẹẹrẹ kan ni: mo ra dòdò nídòó, mo jẹ dòdò nídòó, mo fọwọ́ dòdò pa ọmọ onídòdò ní dòdò. Mo ra dòdò nídòó, mo jẹ dòdò nídòó, mo fọwọ́ dòdò pa ọmọ onídòdò ní dòdò. Mo ra dòdò nídòó, mo jẹ dòdò nídòó, mo fọwọ́ dòdò pa ọmọ onídòdò ní dòdò. Ṣẹ́yìn lè sáré sọ lẹ́ẹ̀mẹ́ta? Ó yá, ẹ jẹ́ ká jọ sọ. Mo ra dòdò nídòó, mo jẹ dòdò nídòó, mo fọwọ́ dòdò pa ọmọ onídòdò ní dòdò. Mo ra dòdò nídòó, mo jẹ dòdò nídòó, mo fọwọ́ dòdò pa ọmọ onídòdò ní dòdò. Mo ra dòdò nídòó, mo jẹ dòdò nídòó, mo fọwọ́ dòdò pa ọmọ onídòdò ní dòdò. À ń fi ọ̀rọ̀ ṣeré ni. We're just playing on words. Mo ra dòdò nídòó. I bought dòdò, plantain, at Ìdó. Ìdó is a place. Mo ra dòdò ní Ìdó. Mo jẹ dòdò ní Ìdó. I ate plantain at Ìdó. Mo wá fọwọ́ dòdò pọmọ onídòdò ní dòdò. I now use the same hand I use in eating plantain to rub the plantain seller's navel. It doesn't really make sense, right? But we're just playing on Yoruba words. The words I want you to pick out from that is dòdò, plantain, Ìdó, a place. Mo ra dòdò nídòó, mo jẹ dòdò nídòó, mo fọwọ́ dòdò pọmọ onídòdò ní dòdò. Ìdodo, that's navel. Mo ra dòdò nídòó, mo jẹ dòdò nídòó, mo fọwọ́ dòdò pọmọ onídòdò ní dòdò. We're just playing on words. That's the beauty of Yoruba language. You can just play on words like that. If you know how to play on words like that, you can play on words and you get the pleasure of Yoruba language. Mo ra dòdò nídòó, mo jẹ dòdò nídòó, mo fọwọ́ dòdò pọmọ onídòdò ní dòdò. Kọ́nsọ́náǹtì D òun ni a ti ṣe láti ṣe àmúlò níbẹ̀ yẹn àti pé dòdò, D, dòdò, plantain, D ó wà nínú Ìdó, a place. Ìdó, Ìdó is a place. Ìdodo, that's navel as well. Àpẹẹrẹ míì tún ni ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni kò mọ̀ pé ọ̀pọ̀lọ́ lọ́pọlọ lọ́pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni kò mọ̀ pé ọ̀pọ̀lọ́ lọ́pọlọ lọ́pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni kò mọ̀ pé ọ̀pọ̀lọ́ lọ́pọlọ lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin náà lè sáré sọ pẹ̀lú mi. Ó yá. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni kò mọ̀ pé ọ̀pọ̀lọ́ lọ́pọlọ lọ́pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni kò mọ̀ pé ọ̀pọ̀lọ́ lọ́pọlọ lọ́pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni kò mọ̀ pé ọ̀pọ̀lọ́ lọ́pọlọ lọ́pọ̀lọpọ̀. That means ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, so many people don't know that frogs are very smart. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni kò mọ̀ pé ọ̀pọ̀lọ́ lọ́pọlọ lọ́pọ̀lọpọ̀. Ẹ rí pé tí ẹ bá fẹ́ mú ọ̀pọ̀lọ́, if you want to catch a frog, it will just be jumping, jumping from different spots. You don't find it so easy to catch. Òun ni wọ́n fi ń sọ pé ọ̀pọ̀lọ́ náà ó lọ́pọlọ. So kẹ́ tó rí pé ẹ fẹ́ mú, òun náà ó ti fò síbòmíì. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. So many people don't know that frogs are very smart. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. We're just playing on words. It may not make so much sense, but that's the beauty of Yoruba language, playing on words. Ọ̀pọ̀lọpọ̀ àti ṣe àmúlò kọ́nsọ́náǹtì pí. Ọ̀pọ̀lọpọ̀, so many people. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, many people, ni kò mọ̀ pé, don't know that, ọ̀pọ̀lọ́, frogs, lọ́pọlọ, very smart. Tó bá léèyàn lọ́pọlọ, èèyàn smart ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó lọ́pọlọ, very smart. Ọ̀pọ̀lọ́ lọ́pọlọ lọ́pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni kò mọ̀ pé ọ̀pọ̀lọ́ lọ́pọlọ lọ́pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni kò mọ̀ pé ọ̀pọ̀lọ́ lọ́pọlọ lọ́pọ̀lọpọ̀. Tongue twisters, ọ̀rọ̀ akọ́nilẹ́nu. Ẹ ṣé gan ni. Mo lérò pé ẹ ti gbádùn ọ̀rọ̀ akọ́nilẹ́nu wa lónìí ní orí ìkànnì Yorùbá Dìrọ̀rùn. Ẹ̀yin náà lè ṣe Ẹ lè bá mi kà á bí mo ṣe kà á. Kẹ́ wò bóyá ó kọ yín lẹ́nu àbí kò kọ yín lẹ́nu. Ẹ ṣé gan ni o. A tún máa ní ìpàdé ayọ̀. Ẹ subscribe sí channel wa, ẹ share, ẹ comment àwọn ohun tí ẹ bá rí pé a ṣe tí kò tó kù díẹ̀ káàtó. Ẹ jẹ́ ká mọ̀ níbẹ̀ ká tún lè ṣe dáadáa sí i ní inú fọ́nrán tó tún máa tẹ̀lé. Ẹ ṣé, ó dàbọ̀.